A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà. Odùduwà àgbéwà, ilẹ̀ Yorùbá gbéwà, wọn ò ní gbé ọ̀dàlẹ̀. Àwa ọmọ Yorùbá, ọ̀rọ̀ mi tí mo mú wá lè níyìí, ọ̀rọ̀ ńlá ni. Mo wò lọ, mo wọ̀ tún báyìí, mo wò sí báyìí, mo wo wájú báyìí, mo wò ẹ̀yìn báyìí, mo rí wípé ilẹ̀ ayé yìí, nǹkan kíkan kóhùn kẹ́dà mọ̀ ṣe, ó máa padà wá bá. Àwọn èèyàn kan dẹ̀ wà tó jẹ́ wípé wọ́n máa ń ríwájú. Tó bá ti wá ríwájú bẹ́ẹ̀ yẹn, wọ́n lè má mọ ẹni tí nǹkan yẹn fẹ́ ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n wá mọ̀ pé láàrin ẹni, láàrin range yìí ni. Ẹ bá mi pé àwọn tó ń pariwo wọ́n Nàìjíríà, kẹ́ bá mi pè wọ́n wá. Tí n bá tiẹ̀ lè dárúkọ, màá lè dárúkọ bí MC Olúọmọ. Ẹ kẹ́ bá mi pé MC Olúọmọ wá, kẹ́ bá mi pé MC Olúọmọ wá sórí show yìí. Show yìí, show tó jẹ́ wípé ó jẹ́ kí MC Olúọmọ rí ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag MC Olúọmọ tàbí kẹ́ bá mi send ẹ̀ sí DM wọn. Ìjọba olóṣèlú, má sọ pé ìjọba olóṣèlú alónípanìtì. Ẹ bá mi sọ fún ẹni tó ṣe gàgà pé ilẹ̀ máa yọ̀ ọ́. Kí lọ̀rọ̀ mi dálé? Kọ̀rọ̀ mi dálé nǹkan bíi mẹ́fà kan. Gbogbo wa ní ju bí àbí 15 to 20 minutes lọ tó bá pọ̀ jù. Màá try àti wà time conscious. Ẹ wo MC Olúọmọ. Tó bá jẹ́ mi ní MC Olúọmọ ni, màá fi ti Auxiliary fi kọ́gbọ́n. Tó bá jẹ́ èmi ní MC Olúọmọ, màá fi ti Auxiliary kọ́gbọ́n. Ẹ wo Auxiliary, tẹ́yìn yẹn wá bá rántí, Auxiliary ò ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀lẹ̀ báṣubàṣu, kò ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀lẹ̀ báṣubàṣu. Ó ti ń hùwà tó ń hù yìí tipẹ́tipẹ́ kí Mákindé tó débẹ̀ ni. Ọdún kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹ̀wọ̀n bọ̀, wọn járáǹkì ẹ̀ tó báyìí rí. Kí ló fà á tó fi kan àgbákò tó kọ̀yìn? Màá sọ fún yín lè níyì. Ẹ bá mi share show yìí kó lọ dáadáa. Kẹ bá mi share show yìí sí Ṣèyí Mákindé, ẹ share sí Sanwó-Olú, ẹ share sí, kẹ share sí Jagaban, ẹ share sí Ọbásanjọ́, ẹ share sí gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, kí wọ́n mọ̀ pé karma is real. Nǹkan tó bá ṣe, òun ló máa gbà. Níjọ́ kìíní àná táwọn ìjọba ní kó lọ kọlu ilé olóyè Sunday Igboho, ààbẹ ti gbàgbé tó ní kó lọ kọlu ilé olóyè Sunday Igboho, tí wọ́n lọ kọlu ilé olóyè Sunday Igboho, tí bàbá wa ṣe Sunday Igboho, tí Ọlọ́run gbé wọn kúrò níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, kò mà sí kan tí Auxiliary ò sọ tán. Ó fẹnu sọ fáwọn èèyàn débi pé ó tún lọ sórí radio station, ó lọ ń ṣẹnu yàmàyàmá. Ẹ Ìgbòho lóògùn, ẹ Ìgbòho ń ṣẹnu ni, ẹ Ìgbòho ń ṣe kinní kan ni, Ìgbòho ń ṣe gbá, Ìgbòho ń ṣàwo, Ìgbòho ń ṣe kinní kan, kó dọ̀fẹ́ kúrò ní prison, kó ṣe kinní kan. Ìyẹn nígbà tó wà tí wọ́n ti fi wọ́n lẹ̀ ni o, torí bàbá mi ti gain freedom báyìí as far as I'm concerned. So Auxiliary bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kún gbé. Auxiliary ò mà rẹ́nì kankan pè ṣàkíyèsí.
Auxiliary, kò rẹ́nì kankan pè ṣàkíyèsí. Nígbà yẹn, ó dàbí pé Auxiliary, ó dàbí pé nǹkan tó ń ṣe normal. A lot of people, kàkà kí wọ́n pè ṣàkíyèsí, wọ́n tún bá wọn folóyè Sunday Igboho sí yẹ̀yẹ́ ni. Ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run dé ńkọ́? Ìgbà tọ́lọ́run dé, ṣe mọ̀ pé ní gbogbo ìgbà tó ń fi olóyè Sunday Igboho sí yẹ̀yẹ́ yẹn, ìjọba ló ń ṣiṣẹ́ fún, kò ṣiṣẹ́ fún individual o. Ó ń ṣiṣẹ́ fún Ṣèyí Mákindé àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá ni wọ́n sọ fún pé lọ kó lọ járáǹkì ẹ̀, lọ kó lọ ṣe kinní kan, lọ kó lọ ṣe gbá, lọ kó lọ ṣàwo. Ìgbà tọ́lọ́run máa dé ńkọ́? Kò kí ń ṣe individual náà ló járáǹkì Auxiliary. This the same Ṣèyí Mákindé, òun náà ló tún wá járáǹkì Auxiliary. Kò tún wá járáǹkì ẹ̀ lásán, ó tún wá ń fẹ́ wọ́n wá káàkiri, wanted. Nísìnyí báyìí, ó dá mi lójú wípé Auxiliary àti mọ̀ nǹkan tí wọ́n ń pè ní wanted. Tó bá náà declare your wanted, tó bá sùn báyìí, ojú kan ló máa fi sùn. Kò sí nǹkan tẹ́ni yẹn lè máa ṣe, ọkàn ẹ̀ ò ní balẹ̀. Ọlọ́run tún wá fà jùlọ hàn pẹ̀lú pé ẹ tún declare Chief Sunday Igboho wanted tó ìjọba ìlú kan tún wò pé já máa ṣètọ́jú ẹ wí. Àwọn tí ẹni wọn mọ iye ẹ, ṣùgbọ́n àwa mọ iye ẹ lù yìí, wọ́n mọ iye ẹ lù Bẹ̀nẹ̀ yìí. Àìmọye nǹkan mèrè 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 tí a lè máa fi gbẹnu sọ. Kẹwàá wo MC Olúọmọ nísìnyí. MC Olúọmọ rí àwọn ajá tó ń tẹ̀lé nísìnyí, kò pè wọ́n ṣàkíyèsí. Mo rò pé ó jẹ́ kí MC Olúọmọ kó lè fi titi Auxiliary kọ́gbọ́n. MC Olúọmọ tún graduate débi pé ó tún lọ dá Aṣíwájú blogger sílẹ̀ without any aims and objective. Èmi ò bá MC Olúọmọ jà, ṣùgbọ́n èmi ń fẹlẹ́ ìfà wọ́n létí, mò ń kí wọ́n nílọ̀ torí pé Ọlọ́run tí Ìgbòho ń sìn, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó wà pẹ̀lú Ìgbòho, wọn kì í fìyà jẹ̀yàn lásán torí Ìgbòho, wọ́n máa ń sọ̀yàn dẹni yẹpẹrẹ ni. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó wà lẹ́yìn bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó bá fẹ́ gbèjà olóyè, wọn kò kì í fìyà jẹni ẹ pé tàbí kó fi kúbò láṣìírí rárá, tàbí kó fìyà kan jẹ́ ráńpẹ́ rárá. Wọ́n máa ń sọ ẹni yẹn dẹni yẹpẹrẹ ni. Wọ́n máa ń sọ di ẹni tí ẹni yẹpẹrẹ tó jẹ́ wípé kò wá ní jámọ́ nǹkan kan mọ́, apárẹ́ máyé lára. Ẹ lọ wo gbogbo àwọn ọmọ tí wọ́n ṣèrànlọ́wọ́ fún, tí wọ́n dọ̀dọ̀ wọn tú ọ̀rọ̀ Yorùbá Nation. Mi ìfẹ́ dárúkọ wọn torí wọ́n ti payé márẹ́ lára, torí wọ́n ti parẹ́ máyé lára. I don't want to mention their names torí ti máa ń dárúkọ wọn, mo fẹ́ jẹ́ kó wà relevant ni. As far as I'm concerned, tí wọ́n torí owó tí wọ́n dalẹ̀ olóyè, olóyè náà ti mọ̀ kó máa dalẹ̀ òun náà ni olóyè ṣe lé gbogbo wọn dànù láti last year. Fẹ́yìn tí ẹ̀ bá mọ̀, kí ẹ máa mọ̀, olóyè ti lé gbogbo wọn dànù láti last year nígbà tí wọ́n ti rí pé àwọn ọmọ yìí, ọmọ àìjátari tó ń jẹ́po sáyà ni wọ́n. Kí tó lọ sórí ọ̀rọ̀ MC Olúọmọ, màá sọ̀tàn kékeré kan fún wa. Ó ní bàbá olówó kan. Bàbá olówó yìí, ó ní àwọn ọ̀rẹ́ tó pọ̀, ó dẹ̀ ní àwọn ẹrú tó pọ̀. Káwọn ọ̀rẹ́ tó ní tó pọ̀ yẹn, olówó ọlọ́lá òun ni wọ́n. Gẹ́gẹ́ bí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣe jẹ́ olówó, tí wọ́n ní àwọn ọ̀rẹ́ tó pọ̀, tó jẹ́ àwọn èèyàn ńláńlá, èèyàn kìnkìnkìnkì, tí wọ́n jẹ́ àwọn tí wọ́n kéré nú ayé, tí wọ́n jọ ń ṣe.
Wọ́n wá ní àwọn ẹrú kan. Àwọn ẹrú yẹn, òun làwọn tí kí tẹ̀ má tẹ̀ tí túmọ̀ ẹ̀. Wọ́n ní àwọn ẹrú kan. Lára àwọn ẹrú yẹn, wọ́n wá mú mélòó kan nu wọn. Wọ́n ní, à, ẹ̀yin yìí, kẹ̀yin lẹ máa wà pẹ̀lú mi ní gbogbo ìgbà o, ṣùgbọ́n tí bá fẹ́ lọ party o, ìwọ yìí ni wàá máa tẹ̀lé mi lọ party, wàá dẹ̀ máa wọ aṣọ kan náà pẹ̀lú mi. Kábíyèsí ẹ Ọlọ́run. Bàbá yìí wá ní òde ńlá pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn bíi tiẹ̀. Àwọn èèyàn jàǹkànjàǹkàn. Ó ti pẹ́ tí bàbá yẹn ti máa ń mú ẹrú yẹn lọ party. Tí ẹrú yẹn bá mú ẹrú yẹn, tí bàbá yẹn bá ti mú ẹrú yẹn lọ party, ẹni party tó bá mú ẹrú yẹn lọ, ẹrú yẹn á lọ lẹ́yìn, á lọ máa tọrọ owó lọ́wọ́ àwọn tí bàbá olówó yẹn bá ṣe. Káwọn yẹn á máa wò pé, ah, kí ló tó mọ̀ ìwà ń tọrọ owó lọ́wọ́ wa? Ẹni tó jẹ́ bàbá ẹ̀ yìí, olówó ọlọ́lá ni, torí àwọn yẹn ò mọ̀ pé ọkọ ọmọ ẹ̀ lọ́pẹ́. Ó bàbá olówó yẹn ti máa ń mú àwọn ẹrú yẹn lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. Anytime tó bá ti fẹ́ kúrò ńbẹ̀, á lọ lẹ́yìn, á lọ tọrọ owó lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ yẹn. Ó wá dijọ́ kan, ó wá ní party ní ojúde ọba ní gbogbogbò. Wọ́n ní party kan, gbogbo wọn jọ wọ aṣọ kan náà, wọ́n jọ múra bí èèyàn, títí kan ẹrú yẹn náà, òkè yẹn náà múra bí èèyàn. Ó wá sáàbù, ó rí ke o, gbogbo ẹ̀yin tó bá jẹ́ látọ̀dọ̀ báyìí, ẹ wá, ẹ jókòó báyìí. Gbogbo wọn ṣàwà ní round table, àtẹrú fún ara ẹ̀, ó fòrùka sí lọ́wọ́, ó fi ṣéènì sí lọ́rùn, ó dé fìlà tó dáa fún, ó kó ra golden glass fún, ó kó ra bàtà gidi. Tó bá value ìmúra ẹrú yẹn, ó worth, kì ìmúra ẹrú yẹn worth nothing less than 40 million tí bàbá yẹn fi múra fún ẹrú yẹn, nítorí pé bàbá yẹn nífẹ̀ẹ́. Ìgbà tó wá mú dé orí tábìlì, gbogbo wọn ṣáà ṣe dáadáa, oníkálukú kíra wọn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ìgbà tó ní pọ́n fẹ́ jẹun, wọ́n serve everybody lóúnjẹ. Everybody wọ́n jẹun, wọ́n ṣe kì í yán lọ, kì í yán lọ rò fún wọn. Wọ́n jẹyán, wọ́n yóò bá wọ́n ṣe gbogbo ẹ̀. Ìgbà tó wá yá tí wọ́n jẹun tán, tí wọ́n ń discuss, ó kọ̀ yá, security kọ̀ wá ní pé, à, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, kí ló ṣe ọmọ yín? Kí ni, kí ni? Ó ní kí ló dé? Wọ́n rí ọmọ yẹn níbi tó ti ń tì èpo iṣu jẹ. Ìyẹn ẹrú yẹn, wọ́n rí níbi tó ti ń tì èpo iṣu jẹ. Security yẹn tẹ̀ òpó ti ya wèrè ni pé because kéèyàn lè múra tó wọ́ ti bí 40 to 50 million kó wá máa ti èpo iṣu jẹ. Ẹ mọ̀, ẹni tí wọ́n fọlá tọ́, tí ó mọ̀ kọ́ tó ń pè lọ́lá, ẹrú kò lè ṣe kó má hùwà ẹrú. Ẹrú, ẹrú, ẹrú kò lè ṣe kó má hùwà ẹrú. Ọmọ lẹ́lẹ̀ tó bá gbé sórí bed, my brothers, ẹ̀yin ìyá àti bàbá wa, ó máa padà hùwà ẹrú. Bàbá yẹn wá ní, bàbá yẹn rẹ́rìn-ín, ó ní, ẹ fi ilẹ̀, ẹrú mi ni. Kò ń sọmọ yìí ni ọmọ mi ẹ̀wẹ̀wẹ̀. Gbogbo àwọn ọmọ mi ló wà nílùú òyìnbó. Bàbá yẹn ní gbogbo àwọn ọmọ mi ló wà nílùú òyìnbó. Ẹ̀ẹ́n, kẹrú lẹ múra fún tó tó báyìí. Ọ ní, á dà wọ́n mọ́mọ́ tọ́ ni. Gbogbo àwọn ọ̀rẹ́ wọn ṣe hmm, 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 hmm ni gbogbo wọn ṣe tí wọ́n fi kúrò party yẹn pé ẹ̀ẹ́n, o lè múra fẹ́rú báyìí, o lè sọ ẹrú dèèyàn báyìí. Ah, ọ̀gá ni ẹ o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn tó lóyè mú mọ́ra. Olóyè ò mọ̀ wọ́n rí. Ọ̀pọ̀lọpọ̀ wọn amọ̀gbà tó dọ̀dọ̀ olóyè. Fọ́tò gbà tọ́pọ̀lọpọ̀ wọn dọ̀dọ̀ olóyè ó wà lọ́wọ́ wa. Àti tó ń pera ẹ̀ ní àbúrò, kàti tó ń pera ẹ̀ lẹ́gbọ̀n, kàti tó ń pera ẹ̀ ní kinní kan. Lẹ́yìn Mr Wisdom, KB, Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ifá Ìgbòho kọ̀ríjínà kẹ báyìí ká fi ogbẹnu sọ̀rọ̀. Àwa mọ̀ àwọn tó jẹ́ ti olóyè. So ẹ̀yin èèyàn, kẹ́ má wá surprise nípa àwọn ọmọ ẹrú yẹn. Ẹrú ni wọ́n. Ṣe rí pé tírélà náà ti gbà ń wọ́n bí tó wà báyìí, wọ́n ti ń kábàámọ̀ bí tó lọ báyìí. Àní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Kí wá ní àmọ̀ràn mi tí mo ní mo fẹ́ fún MC Olúọmọ? Àmọ̀ràn mi ní pé màá rọ MC Olúọmọ kọ́rọ̀ tí Saheed Shittu tó sọ kó má bàa ṣẹlẹ̀ lórí. Saheed Shittu sọ̀rọ̀ kan ìgbà tọ́rọ̀ Auxiliary ìṣẹ̀lẹ̀ yẹn, mo bẹ̀rù Ọlọ́run, mo rò pé, ah, Saheed Shittu wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ rí sọ. Saheed Shittu ní má rò pé olú lè jà kẹ́mísí Olúọmọ gan tiẹ̀ ní Saheed Shittu ń bá wí. Kẹwàá wo ibi tọ́rọ̀ yẹn ti lọ ṣẹlẹ̀, ọ̀dọ̀ Auxiliary. Kẹwo bọ́lọ́hún ṣe já rank Auxiliary. Auxiliary tó rò pé òun tó bákan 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 bákan, tó rò pé kò sí bóun ò ṣe jẹ́, torí pé ó kọ̀ tẹnu àbùkù lu Chief Sunday Igboho. Ọlọ́run ò tún wá jẹ́ kó ṣẹlẹ̀ ní time yẹn. Àṣírí tí wọ́n fi já rank Auxiliary nìyẹn. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn ló gbógun tí wọ́n já rank ẹ̀ láti chairman Ọ̀yọ́ State Transport. Wọ́n já rank ẹ̀ sí nobody. Wọ́n tún wá ń fẹ́ wọ́n wá káàkiri, wọ́n tún wá gbé wanted sí lórí. Mi tẹ̀tí rí anybody tó káànú ẹ̀ gan. Tẹ́ bá lọ gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí Hamzat gan sọ nípa ẹ̀, mo wá rí pé ẹ̀ẹ́n, ok now, Alhaji Oríyọmí Hamzat tún sọ fún pé lọ dọ̀bálẹ̀ fáwọn gbá, lọ dọ̀bálẹ̀ fáwọn àwo, kàwọn tó lè yanjú ọ̀rọ̀ ẹ nìyẹn. Gbogbo ẹnu ni mo fi sọ. Tó bá yẹ pé Chief Sunday Igboho wà nílé tí wọ́n sí ní Kotonu, mo fi Ọlọ́run alààyè, mo fi Ọlọ́run tó dọ̀run àtayé fi búra fún yín, tó bá yẹ pé kò bù olóyè, tó jẹ́ pé kò kọ̀ àgbákò ẹ̀bẹ̀ yẹn, olóyè ò gbọ́dọ̀ gbé fóònù pé, "Hello, Ṣèyí, Ṣèyí Mákindé, báwo ni, báwo ni gbogbo nǹkan? Mo gbọ́ pé Auxiliary kíní kan kìíní, kí ló ṣẹlẹ̀? Kọ́nà ẹ̀rí àwọn ìbọn nílé ẹ̀, má parọ́ fún mi, ṣé òun ló ní ìbọn yẹn lóòótọ́? Bàbá òun kọ́ ló ní." Gómìnà máa sòótọ́. Gómìnà ní à ìbọn yẹn a kò fẹ́ fi kó bá ní, torí pé ó wùwà báyìí, ó wùwà báyìí. Ó yá, gómìnà, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ kẹfọ̀ Auxiliary lẹ́kọ̀ọ́ kó bẹ̀rẹ̀ ṣẹ̀ pẹ́ẹ́m kàn tiẹ̀ ní expect èsì tí gọ́ ẹ mọ̀ pé kéèyàn sọ pé kéèyàn give order, kó má dúró gbọ́ nǹkan tẹ́ni tó give ẹ̀ fún fẹ́ sọ. Torí kí ni Ṣèyí Mákindé fẹ́ sọ lẹ́gbẹ̀ẹ́ olóyè Sunday Igboho? Ó jìnnà síra wọn, ó jìnnà síra wọn. Ṣùgbọ́n èèyàn kì í bú ẹni tó bá lè pa ẹ, èèyàn kì í bú ẹni tó bá lè rà á, tó lè pa jẹ. Èèyàn kì í fi ẹni tí ó bá ní challenges fi ṣe yẹ̀yẹ́, kódà kó jẹ́ ẹranko tó bá wà nù wàhálà kan, torí pé ó lè ràn lọ́wọ́, fi sílẹ̀ sórí ọwọ́ ẹ̀. Wọ́n advice mi fún MC Olúọmọ ni wípé MC Olúọmọ, wọ́n ní kíní kan tó ṣe kíní kan fún kíní kan, òwe ló pa fún ni. Ẹ lọ kó àwọn bulldog yín tó wà lórí social media tó ń pe àwọn ní aṣíwájú blogger, àwọn bulldog yín, ẹ bá wọn sọ̀rọ̀ kí tiyín lè worse ju t'Auxiliary lọ o. Ìgbòho kò ń ṣẹni téèyàn bá figagbága. Kẹ lọ bí anybody, wọ́n ń ṣe Ọlọ́run. Ṣùgbọ́n tó bá ń sọ pé ẹni tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, ẹni tí Ọlọ́run fi mí tí rí wẹ́rì láì fún anybody ní 10 kọ́bọ̀, kí ìfẹ́ èèyàn dẹ̀ wà nífẹ̀ẹ́ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, kò ṣẹlẹ̀ rí. Bí Abíọ́lá ṣe lówó tó, tó ní fọ́tò lè kọ́ná tó, gbogbo ayé ò gba tiẹ̀ tó ti Ìgbòho. Bí Awólọ́wọ̀ ṣe lówó tó, tó rán àwọn èèyàn ní school, tó dá free education lẹ̀, tó ṣe gbogbo ẹ̀ tó, ayé ò nífẹ̀ẹ́ tó bó ṣe nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho fẹ́ nìkankan nìkankan.
Ìjà tó lóyè Sunday Igboho ń jà yìí, ìjà gbogbo àwa ọmọ ilẹ̀ Yorùbá ni. Ìjà Auxiliary wà ń bẹ̀, ìjà MC Olúọmọ wà ń bẹ̀, ìjà gbogbo wọn tó bá ń sọ èdè Yorùbá wà ń bẹ̀, ìjà gbogbo wọn tó bá ń gbé nílẹ̀ Yorùbá, ó jẹ́ Yorùbá, ó jẹ́ Yorùbá. Ìjà ń pé kí àlàáfíà wà nílẹ̀ Yorùbá, kíyà má jẹ ọmọ Yorùbá mọ́. Ẹni tó wá ń ja ìjà yẹn, òun wá lẹ́yìn wá sọ pé pẹ́pẹ́sẹ́ o, àfi kẹ́ ṣe kinní kan, àfi kẹ́ pa. Kí ló dé? Kí la gbé? Kí la jù? Kí ló lóyè Ìgbòho tì sọ? Kí ni bàbá wa tì sọ? Ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń bú bàbá wa Professor Adébánjí Akíntóyè, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, ọ gbé ẹjọ́ ọ̀rọ̀ kan wá síwájú mi tó ń pè ẹ́ ní Kúforíjì. Àánú ẹ ṣe mí, ọ̀kọ́lọ́ má jẹ́ kó gbà kó àwọn ayé lórí. Ọ ní 419 ní ẹ́, ọ ní o máa ń pera ẹ ní babaláwo, wàá lọ fẹ́ ṣoògùn fáwọn èèyàn ní WhatsApp group. Wọ́n ní níṣẹ́ ló ń dá WhatsApp group Yorùbá Nation lẹ̀ káàkiri. On anywhere tó bá wà, tí wọ́n bá ti fún ẹ lówó báyìí, wàá make sure pé ó ba bẹ̀ yẹn jẹ́. Wọ́n sọ débi pé torí ẹ̀ náà ló ṣe ń fẹnu balẹ̀ agbára Oòduà jẹ́. Ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ máa bá mi bu èpè fún Ikú Foríjì. Màá pe phone number Ikú Foríjì síta. 419 ní ó dẹ̀ ń ba orúkọ bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ojoojúmọ́ ló fi ń borúkọ wọn jẹ́, àti bàbá wa Professor Adébánjí Akíntóyè. Torí pé kí ni? Àìmọye àwọn èèyàn tí wọ́n send, tí wọ́n screenshot chat ẹ̀ àti chat wọn pé tó bá ti fóun lówó, pé wọ́n máa ba orúkọ wọn jẹ́ káàkiri. Màá pe phone number Ikú Foríjì yẹn síta. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bá mi ṣépè fún Ikú Foríjì, torí pé òun ló ó wà náà àwọn tó ń da Yorùbá Nation rú. Òun ló ń plan another attack táwọn ọmọ Onítìrí fẹ́ lọ ṣe, tí mo pariwo ẹ̀ ní ó ti di last week báyìí, tí mo pariwo ẹ̀ ní some days ago. Òkọ́nù òun ló ń plan attack yẹn. Bó dẹ̀ sọ pé òun ò ní tẹ̀lé wọn, pé òun á máa fàdúrà tì wọ́n lẹ́yìn. Phone number ẹ̀ ní, phone number Kúforíjì ní phone number Kúforíjì, máa pè fún yín. Òkọ́ dídì send number ẹ̀ sí mi ni. Phone number Ikú Foríjì ní 07033281380. Phone number Ikú Foríjì tẹ bàbá mi ṣépè fún, tẹ máa pè, tẹ máa gbé ṣépè, tẹ máa ṣe voice note ògùn, tẹ máa send ẹ̀ sí 07033281380. Ìyẹn ni phone number Ikú Foríjì. Àti ẹ̀yin ọ̀dọ́ tí ẹ ti ń plan pé fẹ́ lọ ṣàgbèrò, ẹ má ṣàgbèrò. Ó ní phone number bàbá wa kan tí màá fún yín tẹ máa pè, tó máa empower youth, any type of. Mo ń bọ̀. Mo ń bọ̀ o. Ẹ mẹ́jọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú mi. Phone number bàbá wa tẹ́ máa pè fún ẹ̀yin tẹ́ tí ò pé bí ẹ fẹ́ lọ ṣe agbèrò, tàbí ẹ fẹ́ ṣe yahoo, tàbí ẹ fẹ́ ṣògùn owó, ẹ nídìí ẹ̀. Bàbá wa, ẹ pè wọ́n, youth empowerment ló ń ṣe. Within 2-3 weeks, wà á bẹ̀rẹ̀ sí ní máa ẹ̀ náwó heavily. Kẹ́ pè wọ́n, orúkọ company wọn ní Crystal Solution Network. Kẹ́ pè wọ́n sórí 09075076251. Once again, 09075076251. Ẹ pé bàbá wa Pásítọ̀ Ṣólẹ̀yẹ fẹ́yìn tẹ́ bá rò pé ẹ kẹ́ nílò àdúrà ní tẹ́ fẹ́ fàdúrà jagun. Kẹ́ pè wọ́n sórí 7007025.
47 54 27. Once again, 070 25 47 54 27. God bless you. Once again, my name is Williams Olúwatósìn Ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders. Thank you all. I love you. Don't forget to like, comment, share and subscribe to our YouTube channel.